All the way from Itokin and so many other choir group. Láì fi àkókò ṣòfò báyìí torí ọjọ́, the choir group ti Zion Fiesta, if you are set, you are going to lead us now. Your time counts now. Ẹ jọ̀ọ́, bá wa pa àtẹ́wọ́ fún wọn bí wọ́n ti ń bọ̀ yẹn. Yes, wọ́n máa fún wa ní orin mẹ́ta tí a máa fi bẹ̀rẹ̀ ètò yìí. Lẹ́yìn tí wọ́n bá ṣe léyìí tán, a máa gba àdúrà àkọ́kọ́. We have so many prayer sections today. Àdúrà la máa fi la ọdún 2019 já. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé àwọn kan ti múra fún next level. Tell your neighbor, next level. Ẹ wá possible kó jẹ́ pé next level Zion Fiesta bóyá UK ni. Tá bá ti lè poníwàásù wá láti all the way from UK, our next level can be United Kingdom. The choir, are we set? Ẹ jẹ́ bá máa gba àtẹ́wọ́ fún ọ bí wọ́n ti ń bọ̀ yẹn kí a gbọ́ orin tí ó máa bẹ̀rẹ̀. All right, your time, your time, no time, no time. Wà ẹ jọ̀ọ́ bá mi pa àtẹ́wọ́ fún wọn. The beauty of Zion Fiesta. These are Zion Fiesta Choir. Ẹgbọ́n ilé kí a tó tẹ̀síwájú. Attention, please. Ẹ jọ̀ọ́, when you look at this gathering, it is not a church. Kì í ṣe inú tẹ́ḿpìlì wa. Àwọn tí wọ́n gbé ètò ilé mi lọ́wọ́ sọ wípé ẹ jọ̀ọ́, níbikíbi tí wọ́n bá fi àwọn èèyàn sí, kí wọ́n bá wa gbà á tìfẹ́tìfẹ́. Ṣe mọ̀ wípé tó bá jẹ́ nínú ilé ìjọsìn wa, àwa tá a ti jẹ́ superior senior apostle àti mọ̀bí tá a máa jókòó sí. Please, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa. Ibi tíbi tí a bá fi àwọn èèyàn sí ní àṣálẹ́ yìí, ẹ jẹ́ kí a gbà fún Ọlọ́run. Ẹ bá tún pàtẹ́wọ́ fún àwọn ọmọ yìí dáadáa, wọ́n dúró re. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa. All right.
Kristi, kí ìjọba rẹ dé, kí àṣẹ rẹ bẹ̀rẹ̀, fi ọ̀pá irin rẹ fọ́ gbogbo ipá ẹ̀ṣẹ̀. Àṣẹ. Ìjọba ìfẹ́ dà.